Mo kàn ní kí n sáré jẹ́ kẹ́ rí àwọn nǹkan kan ni o. Bẹ́ẹ̀ kẹ́ sáré rí àwọn nǹkan kan. Ṣe rí kinní tí mò ń fọwọ́ tú yìí? Because the way tí family fi ń dàrú, tí àwọn ilé fi ń dàrú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní agbára. Gbogbo ẹ̀ náà kọ́ lọ́wọ́ ayé, gbogbo ẹ̀ kọ́ lọ́wọ́ àjẹ́, ọwọ́ ìjẹkújẹ náà pẹ̀lú. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ti sọ manpower ẹ̀ nù. Ìkan lélẹ̀ báyìí, manpower lélẹ̀. Gbogbo ẹ̀yin tèmi, má jẹ́ ọgbà ìyàwó ẹ o. Tó bá dẹ̀ fẹ́ tíyàwó ẹ bọ̀, tíyàwó ẹ bá lóun fẹ́ òun tó rẹ́ lómi, òun fẹ́ máa lọ fílẹ̀ o, má le o. Ìwọ ṣáà make sure pé o dúró déédéé. Ṣó yẹ ìwọ dúró déédéé ń tiẹ̀? Tó o bá ti dúró déédéé, o máa róbìnrin tó máa ṣàánú ẹ̀. Bọ̀ tó o bá dúró déédéé, à obìnrin ò ní ṣàánú ẹ̀ o. Àṣírí bóyá máa dúró déédéé leléyìí o. Ìkejì leléyìí o. So ó toríṣi 10 o, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. So múra sọ̀rọ̀ ààrẹ mọ́kàn ní kí n fi wọ́n ẹni ó lè họ́dà fún ẹ̀yìn ríro, ìtọ̀ ṣúgà, ẹ̀jẹ̀ ríru, àìlèṣe déédéé ọmọkùnrin, kí àtọ̀ máa ṣàn. Solution ẹ̀ lẹ́ ń wò yìí o. Wòlíì Àpótí Ẹ̀rí ló ń sọ̀rọ̀ o. Obìnrin tí period ẹ̀ ń ṣe ségesège, solution lélẹ́yìí o. Má jẹ́ ó pẹ́ o. You can order for your own. We only treat, Ọlọ́run ló máa ń cure, but Ọlọ́run máa ń fún àwọn èèyàn ní secret láti cure. Adúpẹ́ fún tó fún àwa. Mo ní kí n ẹ̀yin tèmi, a kú mójú sọ́nà fún program tèmi. Kí ni topic program tèmi? Òun ni pé kí ló ń fa ìṣubú ọ̀pọ̀lọpọ̀ lórí Yorùbá Nation, àti pé kí ni mission Yorùbá Nation tọ́pọ̀lọpọ̀ ò mọ̀? Kí ni mission Yorùbá Nation tọ́pọ̀lọpọ̀ ò mọ̀? Sọ ẹ kú àmójúsọ́nà, máa bá a sọ̀rọ̀ láìpẹ́. Orúkọ mi ò yí padà, wòlíì akọrin Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Nazareth before now, Àpótí Ẹ̀rí tẹ̀síwájú adúláwọ̀ ni o. Kò ní bàjẹ́ fún wa lágbára Ọlọ́run, a máa júṣe o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, a máa délẹ̀ ìlérí lágbára Ọlọ́run. Thank you.